Ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa. Ó kí wa káàbọ̀ sí orí ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wa, Ẹwà Ìṣirò, níbi tí a ti ń ṣàlàyé ìwé ọ̀jọ̀gbọ́n yẹn, ọ̀jọ̀gbọ́n K. Stroud àti Dexter Booth. Ní kánmọ́kánmọ́, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ tuntun ní òní. Fún àwa tá ń bá wa ká lọ, ẹ rí i pé ní ẹ̀kọ́ èyí tí ó kọjá, a parí ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹwàá ìwé yìí, níbi tí ọ̀jọ̀gbọ́n ti ṣàlàyé sequence, agbáláyé tí sequence jẹ́ àti àwọn oríṣiríṣi sequence tá a ní, bá ṣe lè mọ sí wọn àti àwọn bá ṣe lè mọ wá limit sequence kan. Akádìí rẹ̀ ńlẹ̀ pẹ̀lú limit ní ọ̀sẹ̀ tí ó kọjá. Pẹ̀lú ògo Ọlọ́run, bá mọ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ tuntun lénìí. So níbi tí ọ̀jọ̀gbọ́n fẹ́ mọ ṣàlàyé series. So ọ̀jọ̀gbọ́n ní lẹ́yìn ìwé yìí o, lẹ́yìn ẹ̀kọ́ yìí o, ẹ̀kọ́ kankan láyé o, a gbọ́dọ̀ mọ̀ bá ṣe lè mọ wá arithmetic àti geometric series. Tá bá gbàgbé, a rí pé arithmetic àti geometric series, òun náà la tún lè pè ní kíni o, bóyá linear. Arithmetic ó lè jẹ́ linear, tí geometric náà lè jẹ́ kíni o, exponential. So ìyàtọ̀ tó wà láàrin sequence àti series, òun náà ni pé ìgbà tá a ti mọ̀ pé sequence jẹ́ ètò nọ́mbà, gẹ́gẹ́ bí àpèjúwe tí bá ní 2, 5, 8, 11, 14 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, sequence lélẹ́yìí o, torí ètò nọ́mbà ni tó tẹ̀ lófin. Kódà arithmetic sequence ní pẹ̀lú. So torí in tí ó mọ sọ term tí ó mọ tẹ̀lé term mìíràn, òun náà ni pé ká mọ ro àwọn term yẹn pẹ̀lú three. Ẹ rí i pé mo ro two mọ́ three mọ́ two la fi mọ́ five, mo ro three mọ́ five, mo fi mọ́ eight. So sequence lélẹ́yìí. So a lè fẹ́ bùkátà lọ́pọ̀lọpọ̀ gbà pa fẹ́ ro àwọn sequence wa papọ̀. Bí a nísìn a fẹ́ ro irú nǹkan báyìí papọ̀, 2 plus 5 plus 8 plus 11 plus 14, bóyá díẹ̀ nu wọn ni. So tó yẹ pé díẹ̀ nu wọn, bóyá mẹ́ta alákọ̀ọ́kọ́ ni mo fẹ́ rò papọ̀, eléyìí la máa pè ní kíni o, partial sum. So tí wà máa pè ní partial sum, tàbí gbogbo wọn lákòótán. So tí bóyá dé infinity, a tún lè ní infinite series. So tí so ní kúmọ̀ òun náà ni pé tá a bá ní series, ẹjọ́ kan ọmọ ọlọ pé kí ni o, ìròpọ̀ àwọn element tí ń bẹnu kí ni o, tí ń bẹnu sequence, àbí ìròpọ̀ àwọn term tí ń bẹnu sequence. So tó wáyé pé díẹ̀ nínú àwọn term yẹn là ń rò papọ̀, òun ni partial sum. So ti yé bá wọn. So ọ̀jọ̀gbọ́n ó tún ní yàtọ̀ sí tá a bá mọ̀ bá ṣe lè mọ wá series, arithmetic àti geometric sequence tán, a gbọ́dọ̀ mọ̀ bá ṣe lè mọ wá series powers natural number. Bí a ta bá ní sum natural number, sum square number àbí cube number, torí gbogbo àwọn series yẹn yóò mọ ràn wá lọ́wọ́ tá bá dé, tá bá tẹ̀síwájú, bóyá tá bá dé bí bá ṣe lè mọ̀ bóyá series kan ó converge àbí kò converge. Ẹ̀ ń pàṣẹ àlàyé lọ́sẹ̀ tó kọjá wípé a lè ní convergence sequence, a dẹ̀ sì lè ṣe kí ni, a lè rí divergence. So tí bá so irú àwọn tá a bá mọ̀ bá ṣe lè máa fi wọ́n ṣiṣẹ́ báyìí, yóò lè mọ ọ̀rọ̀ wá lọ́rọ̀ láti mọ̀ ṣe. So nínú àwọn ẹ̀kọ́ tí wọ́n fẹ́ ká mọ̀ nínú ẹ̀kọ́ yìí náà ni pé kí ni o, bá ṣe lè mọ̀ wá limiting values arithmetic àti geometric series. So tí bá ṣe lè mọ̀ ṣe indeterminate forms, ẹ̀wọ̀n pa agbẹnulé ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ̀rí pa ṣàlàyé tí indeterminate irú fọ́ọ̀mù báyìí jẹ́ ní èdè kúkúrú. Òun náà ni pé kí ni ohun tá a bá ń ṣe iyèméjì nípa ń tọ́ ẹ̀kọ́ jẹ́ èsì answer kan. So tí bá ń bóyá eléyìí ni àbí eléyìí ni, tánsà wá pé bí méjì tàbójú bá ń lọ, so a máa sọ pé kí ni o, a máa ní indeterminate. So bá ṣe lè mọ lo convergent test wa, so tí so sí infinite series wa.
Àti yàtọ̀ tó wà láàrin absolute àti conditional convergence a mọ̀ ṣe. Ẹ gbé tẹ́ wá wo frame one, ọ̀jọ̀gbọ́n ṣàlàyé gẹ́gẹ́ bí mi náà ṣe ṣe lẹ́ẹ̀kan pé tá a bá ní sequence kan, pé sequence náà a lè gbàgbọ́ yé rẹ̀ gẹ́gẹ́ bí function. So ti yé, torí function, tá a bá ní function kan, in tí ó mọ jẹ́ output function yẹn, so ti yé bá báyà tí n bá ń fi real number sí, in tí ó mọ jẹ́ output rẹ̀, òun ni mo ń jẹ́ kí ni, òun ni mo ń jẹ́ sequence wa. So ti yé. So ajá sí pé tí n bá ní irú nǹkan báyìí, f of one, f of two, f of three, f of four, dérí kí ni o, f of r. So tó yẹ pé f of one mi bíbá yìí, òun ni first term mi. So ti yé báwọn, ọ̀jọ̀gbọ́n ní tá bá rò wọ́n papọ̀ gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan, òun lá máa ní kí ni o, a máa ní series. So ti bá a máa ní series. Ṣe ń pé tàbá ṣe fẹ́ mọ gbọ́ yẹ́ pé gbàtà ń ṣe léyìí ní UTME series, à ń kọ́ lọ́ọ̀kọ̀ọ̀kan báyẹn ni ẹ̀ pé a ti ń tẹ̀síwájú nínú kíni o, nínú agbami ìṣirò nìyẹn. So tàbá ṣe fẹ́ mọ kọ́ lọ́ọ̀kọ̀ọ̀kan báyìí, ẹ̀ pé mo lè sọ pé summation f of r. So ti bá wọn. So tọ́ yẹ pé arúmi ọmọ ọbẹ̀ látẹ̀rí ibo, látòrí wọn, yóò mọ tán sórí ibo, yóò mọ tán sórí ẹ̀ nìkan kan náà là ń sọ. Ẹ̀ ajá sí pé lè ọmọ jẹ́ kíni o, ìtumọ̀ ẹ̀ náà ni pé mo ro function yìí papọ̀. Ẹ̀ tó yẹ pé arúgbó mọ ọbẹ̀ látòrí ibo, látòrí wọn, yóò mọ parí sórí ibo, yóò máa parí sórí n. Eléyìí là ń pè ní summation notation. So ti bá summation notation tàbí ká pè ní sigma notation. So ti bá so ẹ rí pé rí ẹni ló dé báyìí. Ẹ̀hẹ́n. So a lè ní partial sum bóyá tá a bá ní gbèdéke bíi nọ́mbà tá a fẹ́ dé. Ní kúmọ̀ eléyìí náà ni pé a máa bẹ̀rẹ̀ látòrí one. Eléyìí ó máa jẹ́ f of one. Summation yẹn túmọ̀ sí sum. Tẹ́ bá gbàgbé, ẹ̀rí pé nígbà tá à ń find the mean wa, a mọ̀ pé mean wa tó jẹ́ x bar, òun náà ní summation x divided by n, pé ká máa ro gbogbo àwọn value x tí wọ́n fún àwọn papọ̀ over n iye wọn. So tí ajá sí pé lẹ́yìn náà jẹ́ f of one plus f of two plus f of three plus f of four, ẹ dérí ibi tó ṣe kí ni o, dérí ibi tó dé. So n ta nìyẹn kò là ń pè ní series. So ajá sí pé series, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé, a máa gbọ́ yé sí kí ni o, so gẹ́gẹ́ bí ìròpọ̀ àwọn term tó wà ní sequence. Ẹ rí i pé lọ́pọ̀lọpọ̀ gbà àwọn term á fi ṣiṣẹ́ ẹ kò ní ju AP àti GP lọ. Ẹ̀ṣẹ̀ ipa ṣàlàyé sẹ́yìn náà, ọ̀jọ̀gbọ́n náà tún tún sọ bí báyìí. Ẹ rí i pé tẹ́ bá wo tí series tọ́jọ̀gbọ́n mú wá nù wé wọn, ọkọ̀ mú arithmetic series wa, ó dẹ̀ sì mú kí ni o, geometric series wa, kódà kó tó mọ mú àwọn power natural number wa, bóyá bí natural number ni o, tàbí tá bá ní bí sum ni o. So tí yé bá wọn. So torí a ti rí pé arithmetic series àti geometric arithmetic sequence àti geometric sequence ẹ̀ pa mọ̀ pé special sequence ni wọ́n. A sọ pé a máa sọ, a máa pè nǹkan kan ní special sequence tó bá jẹ́ pé ọ̀nà tá a mọ̀ gbà wá term tí ó mọ tẹ̀lé term tó tẹ̀lé term kan, táìpòfin kan ni ó mọ tẹ̀lé, ó tẹ̀lé òfin kan. So pé a sì mọ̀ ń lò ní gbogbo ìgbà. A ti mọ̀ pé arithmetic sequence ń sìn ní pé kí ni o, term tí ó mọ tẹ̀lé term mìíràn, á máa mọ̀ pẹ̀lú pá máa ro tàbá máa yọ constant kó nu nọ́mbà yẹn. So tí ma geometric ni pé a mọ̀ ipò jẹ́ special tó rà mọ́ ń lò dáadáa, a sì mọ̀ pé term tí ó mọ tẹ̀lé term mìíràn, a máa mọ̀ pẹ̀lú pá máa multiply tàbí ká mọ̀ divide pẹ̀lú kí ni o, pẹ̀lú positive number. Mo bí agbára yẹn yé yékéyéké báyìí. So ọ̀jọ̀gbọ́n á ní tàbá gbàgbé wá fẹ́ mú ọlọ́ọ̀kọ̀ọ̀kan àwọn méjèèjì yẹn náà, arithmetic series bó lè jẹ́ linear series náà. So tí ọ̀jọ̀gbọ́n ní ẹ jẹ́ kí n tó lo ohun tí ọ̀jọ̀gbọ́n gbà lérò níbẹ̀. Ẹ wo, tẹ́ bá ṣàkíyèsí frame three, ó ní general arithmetic series containing the first n terms of arithmetic sequence. Ó ní f of r is equal to a plus rd. Ẹ má jẹ́ ó dàrú máa lójú. Ṣe pé tá a gbà, tá a gbà tàbí tá a mọ̀ tẹ́lẹ̀, òun náà ni pé tá a bá ní nth term AP, òun náà ni a plus n minus one d. Bẹ́ẹ̀ ni tọ́jọ̀gbọ́n sọ náà nù. Ṣùgbọ́n àwọn ọmọ gbọ́ yé pé kí ni arú tọ́jọ̀gbọ́n wí bí báyìí, n minus one. Mo bá mọ̀ bó ṣe jẹ́ n minus one. Ṣe pé tí n bá ní two, ẹja wo sequence yẹn padà, 5, 8, 11. So first term bí báyìí, ṣe pé two ni àbí? Ká pé mò ń pe first term mi ní a, ká pé mò ń pe first term mi ní a. Kí ni In tá à ń rò mọ́ term kan tó ń fún wa ní term mìíràn níbí ìbà iṣẹ́ pé three ni. Ajá sí pé mo ro dàdàngọ́mì yìí pọ̀ mọ́ three, mo fi mọ́ five, àbí? Mo ro three pọ̀ mélòó náà, mo fi mọ́ eight. A ní in tí ń pààrà tá à ń rò mọ́ yẹn o, òun lá máa pè ní kíni o? Alóhùn lá máa pè ní common difference. Alóhùn lá máa pè ní common difference. Ajá sí pé common difference mi bí báyìí three ni o. Common difference ó jẹ́ three. So second term mi ní ìsìn yóò máa jẹ́ kíni o? A plus d. So yà bó ṣe jẹ́ a plus d, ẹ rí i pé mo ro difference kan mọ́ first term, mo fi mọ́ term tó kàn lẹ́yìn rẹ̀. So third term náà máa jẹ́ kíni o? Third term yóò máa jẹ́ a plus 2d. Ẹ rí i pé tá a fi mọ́ eight yẹn, òun náà ni pé term mélòó ló difference mélòó la rò mọ́ first term? Ẹ rí i pé méjì ni. Two plus three plus three, six plus two, ó jẹ́ eight. So tí yé báwọn, ajá sí pé fourth term náà bákan náà yóò máa jẹ́ a plus 3d. Ẹ̀hẹ́n, tá a bá ní 99th term, yóò máa jẹ́ a plus 100d. Kí lẹ́ ń ṣàkíyèsí? Ẹ rí i pé tó bá yẹ pé 100 term ni mò ń wá, difference mélòó mò ń rò mọ́? 99. So tí yé báwọn, ajá sí pé tó bá yẹ pé nth term, so nth term òun náà mọ̀ dá kí ni o? A plus n minus one d. So a máa yọ one bẹ́sẹ̀ nípa ṣàlàyé nígbà yẹn. So ní pé tí n bá fẹ́ wá Gafari term, yóò máa jẹ́ a plus what? Gafari minus one d. So ntọ́jọ̀gbọ́n náà mú wá bíbá yìí nìyẹn. So yá bá ṣe get ẹ̀ báyẹn. So ajá sí pé pẹ̀lú tí wọ́n á kọ́ bíbá yìí o, tí n bá túlẹ̀, mo mọ̀ pé tn mi ó jẹ́ a plus n minus one d. Táyé pé n bá fẹ́ kọ́ ní sigma notation, ajá sí pé ṣe pé mo lè kọ́ báyìí náà, a plus rd. Táyé pé r mi ọmọ ọbẹ̀ látòrí zero, yóò dẹ̀ ṣì mọ́ tán sórí n minus one. Sí yìí wa ṣe pé bẹ́ẹ̀ náà ni. Ajá sí pé tí ọmọ jẹ́ parí nth term tá à ń pè ní last term ni pé tí n bá ti gbé r mi, tí n bá fi sọ di n minus one, ṣe pé mo ní a plus n minus one d. Nǹkan kan náà ni ọ. Ẹgbẹ́ tá a bá tún eléyìí náà lẹ́gbẹ́, ibi tí n bá ti rí rk kọ́kọ́ mọ fi zero sí, yóò mọ fún mi ní ab by plus ibi tí n bá ti rí rk mọ fi one sí, a plus d. So yóò bá then plus ibi tí n bá ti rí rk ń fi two sí, a plus 2d. Ibi tí n bá ti rí rk ń fi three sí, a plus 3d. Ẹgbẹ́ plus dot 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 dérí last term. So pé last term wọ́n mọ̀ jẹ́ kí ni o? A plus n minus one d. Bẹ́ẹ̀ jẹ́ kí n kọ́ kó gùn dáadáa ká fi lè rí. Ajá sí pé summation r is equal to zero n minus one a plus rd tí ń jẹ́ nth term tàbí last term ap, òun náà ni o, a plus d, a plus 2d déribo a plus n minus one d. Ọ̀họ́. So ẹ̀rí pé tẹ́ bá ṣàkíyèsí, ẹ á mọ̀ pé addition wà commutative. A dẹ̀ sọ fún wa pé sequence ọ̀nà gbà máa tó. So yára a lè tó bẹ́ẹ̀ ní descending order, a dẹ̀ sì lè tó ní ascending order. Ìgbà a dẹ̀ ti mọ̀ pé addition wà commutative mi báyìí, a já sí pé mo lè tún eléyìí kọ o. Ṣe pé mo tún lè sọ pé summation r is equal to zero n minus one a plus rd. Tí n bá fẹ́ kọ́ láti wájú, sẹ́yìn pé mo lè kọ́ látẹ̀yìn náà, yóò jẹ́ kí ni o? A já sí pé lè ní ọgbà wájú mi báyìí, a plus n minus one d, àbí? Ẹ mọ̀ pé nínú ellipsis yìí nǹkan kan sápamọ́ ń bẹ̀. Ká tó kan n minus one d, kí ló máa kí láà mọ̀ kàkà tó kan n minus one d? N minus two d, àbí? Yóò jẹ́ a plus n minus 2d, àbí? Then plus dot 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 a plus d, àbí? Then plus a. Ìkànkan náà ni o. So yaba wọn, ajá sí pé tí n bá ro méjèèjì papọ̀, adding, kápẹ́ mo pélé yìí ní àpélé yìí ní equation one, àpélé yìí ní equation two. Tá bá ro equation one àti two papọ̀, kí lè ọmọ fún wa báwọn? So ṣe pé kankan náà lè ajá sí pé màmá ní two summation r is equal to zero n minus one a plus rd. Kí lẹ ṣàkíyèsí o? Ṣe pé lè ọmọ jẹ́ a plus, ẹ ronú sí dáadáa o. Ṣe pé tí n bá ro eléyìí àti eléyìí papọ̀, Yóò máa jẹ́ a plus a plus n minus 1d. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Bẹ́ẹ̀ náà ni. Then plus second term eléyìí àti second term eléyìí náà, òun náà máa jẹ́ kí ni o? A plus d plus a plus n minus 2d, àbí bẹ́ẹ̀ ni fa? So tí yé wa, then plus dot dot dot. Ká mọ́ da aláàmú, ẹjẹ́ á mú last term eléyìí. Ẹ̀ pé last term ẹni ní a plus n minus 1d plus a. Ọ̀yà, ẹ rí pé tí n bá ṣe síwájú sí, màá máa ní two summation r is equal to zero n minus one a plus rd. Eléyìí ó jẹ́ kí ni o? Two a plus n minus 1d, àbí? Eléyìí náà jẹ́ kí ni o? Two a plus n minus 1d lélẹ́yìí náà jẹ́. Ṣe àìpé tí n bá kọ́kọ́ tú eléyìí lẹ̀, yóò mọ̀ jẹ́ n minus 2d plus d. So tí bá yóò mọ̀ kún kí ni o? Yóò mọ̀ kún d kan. Ságẹ́tì tí mo gbìyànjú láti sọ bí báyìí ẹ ságẹ́tì tí mo gbìyànjú láti sọ bí. So òun náà mọ̀ jẹ́ 2a ẹ̀tìrì a plus a, 2a plus, so 2a plus n minus 1d n plus, eléyìí náà jẹ́ kí ni? A plus a, 2a plus n minus 1d. So tí yé báwọn, ajá sí pé tí n bá rò papọ̀ báyẹn, kí ni ó padà fún mi? Ẹgbẹ́ máa ní kí ni o? Ó mi pé kí n mọ rò ó papọ̀ níye ìgbà kí ni o? Lẹ́ẹ̀mẹ́ n. Ṣe ń pé ẹyọ̀kan lélẹ́yìí, ẹyọ̀kan lélẹ́yìí, ẹlẹ́ẹ̀kan lébi kẹ́ ní s plus s plus s plus dot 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 plus s. Ìtumọ̀ ẹni pé iye tẹ́ ń rò papọ̀ yẹn, iye rẹ̀ ni ó mọ̀ jẹ́. Ajá sí pé lẹ́yìn náà jẹ́ two summation r is equal to zero n minus one a plus rd. Ẹ̀hẹ́n, ṣe ẹ̀gbá àrùn eléyìí papọ̀ ní ìsìn, kí ló ń wá? Two a plus n minus 1d, bẹ̀t lẹ́ẹ̀mélòó? Lẹ́ẹ̀mẹ́ n. So tí bá lẹ́ẹ̀mẹ́ n ló ń wá bá. So eléyìí nísìn yóò máa fún mi ní kíni o? Summation r is equal to zero n minus one a plus rd yóò máa jẹ́ kíni o? N over two two a plus n minus 1d. So 2a plus n minus 1d. So ẹ rí i pé tá a bá ṣàkíyèsí rẹ̀ dáadáa, so n tí answer wọ́n jẹ́ nìyẹn. Òun náà ní kíni o? Òun ní sum AP wa. Eléyìí òun náà ní sum AP wa. So ẹ rí i pé mo lè tún kọ́. Ṣe é pé tí n bá fẹ́ kọ́ lọ́nà bòmí, òun náà ní pé n over two, tí n bá tú eléyìí lẹ̀, two a, ṣe é pé yóò máa jẹ́ a plus a plus n minus 1d and then n over two a plus, ṣe àgbélé tí jọ nth term tá a tún pè ní last term plus l. Ajá sí pé fọ́múlà méjì la lè fi mọ́ wá s series AP o. So tí alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ n pè báyìí, sum òun náà ni. So alákọ̀ọ́kọ́ ni pé n over two two a plus n minus 1d, ìyẹn tó wáyé pé a bá ní common difference, tàbí n over two a plus l tó wáyé pé last term ni wọ́n fún wa. So ọ̀jọ̀gbọ́n á fẹ́ fún wa ní àpẹẹrẹ alákọ̀ọ́kọ́. So ó yá, wọ́n ní find the sum of the first 20 terms of the series. Kí ni sum 20 terms alákọ̀ọ́kọ́ series yìí ọmọ jẹ́ o? So 10 plus 16 plus 2 minus 2 minus 6, so tí wà plus dot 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 dot. Àbùkátà láti dára aláàmú. So tí wà, ẹ kọ́kọ́ wo pé kí ni first term wa. Ẹ pé first term mi nísìn ẹ 10 ni o, àbí? Kí ni common difference wa? Inú kẹ́ sọ pé 6 minus 10 tàbí 2 minus 6 tàbí minus 2 minus 2, nǹkan kan náà ni wọ́n mọ̀ fún wa. So ajá sí pé ìyẹn mọ̀ jẹ́ minus 4. Bẹ́ẹ̀ wọ́n ní ká wá first 20 terms. So òun jẹ́ kí ni o? N is equal to 20. So ti yé, tàbá ṣe fẹ́ mọ tú sílẹ̀ níbi formula yẹn, sẹ́yìn pé nínú ta kọ́ lẹ́ẹ̀kan náà ni pé summation R is equal to 0 n minus 1 a plus rd. So yẹ ṣe pé níta pè ní sum rẹ̀ ní àbí? Ọ̀yà, á wá gbé sínú bíbá yìí náà nísìn, yóò máa jẹ́ r is equal to 0, kí ni n minus 1 mi nísìn, ilé ọmọ jẹ́ 19. So tí yé bá wọn, kí dẹ̀ ní a mi o, yóò máa jẹ́ 10, àbí? Plus kí nu rd so 10 plus r, 10 plus rd. Kí dẹ̀ sì ní d wa? So r times kí ni d? Minus 4. Ajá sí pé ọjọ́ summation r is equal to 0 to 19 10 minus 4 r. So yíyá báwọn, so 10 minus 4 r. So tẹ́ bá fẹ́ dára yín láàmú láti mọ gbé káàkiri sẹ́yìn pé mo ti mọ̀ pé tí formula ilé ọmọ jẹ́ náà ní n over 2, àbí? 2a plus n minus 1 d. Kódà ní tí ẹ bùkátà láti mọ ṣẹ̀mọ́ kọ́ ní kíni o ní summation form báyìí. So n mi jẹ́ 20, yóò jẹ́ 20 over 2, 2 times kíni a wa? 10, àbí? Then plus 20 minus 1, kíni d o? D jẹ́ minus 4. So tí ajásípẹ́lẹ́ ó jẹ́ 10 20 plus, okay, 19 times 4. Kí ni 19 times 4 fún mi? So 6 3 76. So tí yé báwọn, yóò máa jẹ́ 10 minus 56, ilé ó máa jẹ́ minus 560, yóò máa jẹ́ minus 560. Ó yẹ wọ àpẹẹrẹ mìíràn. So wọ́n ní if the seventh term of an arithmetic series is 22, if the seventh term of an arithmetic series is 22 and àti pé wọ́n wá ní 12th term rẹ̀ jẹ́ kí ni o? Ó jẹ́ 37. Find the series. Find the series. Àbùkátà láti dára láàmú. Tẹ́ bá ti gbọ́ is nínú ìṣirò, ó túmọ̀ sí is equal to. So tí ẹ bá wọn, so ajá sí pé seventh term, tẹ́ bá dẹ́ gbàgbé kí ni seventh term, a plus kí ni ó máa jẹ́? A plus 6d is equal to what? 22. 12th term wọ́n jẹ́ kí ni o? A plus 11d, ayọ̀ one kó mbẹ̀, is equal to 37. Ṣàìgbélé ti da simultaneous equation báyìí, tí bá yọ wọ́n kó nu ara wọn, ilé ó máa jẹ́ 5d is equal to 15, àbí? So ajá sí pé d mi o, d mi ó máa jẹ́ 3. So ẹ rí i pé d mi yóò máa jẹ́ 3. Ṣé mi ò ṣe mistake o? Bẹ́ẹ̀ ni, mi ṣe mistake. So ìgbà tí d mi ti jẹ́ 3, mo lè mọ tí ó jẹ́ o pé ẹ fi d kó jẹ́ 3 bẹ́ẹ̀ ní equation alákọ̀ọ́kọ́, màá wá ní a plus 6d is equal to 22, àbí? A plus 6 times 3 is equal to 22, a plus 18 is equal to 22. Yóò mọ̀ túmọ̀ sí pé a jẹ́ kí ni o? A jẹ́ 4. Ẹ má bínú, 22 minus 18, a jẹ́ 4. Ajá sí pé d mi jẹ́ 3, a mi jẹ́ 4. Ṣùgbọ́n tẹ bá ṣàkíyèsí tí wọ́n fún wa, ajá sí pé kí ni series yẹn gángan tiẹ̀ mọ́ jẹ́ báyìí? Ṣe é pé first term nísìnyí wọ́n ló jẹ́ 4? Kí ni term tí ó mọ̀ tẹ̀lé? So tí ó máa 7, ṣe é pé màá máa ro 3 mọ́. Kí ni term tí ó mọ̀ tẹ̀lé eléyìí náà? 10. Tí má tó ro 3 mọ́, yóò jẹ́ 13. Tí má tó ro 3 mọ́, yóò jẹ́ 16, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ajá sí pé series rẹ̀ nísìnyí, gbà tó yẹ pé mo ti mọ̀ pé series ní ìrọ̀pọ̀ sequence, àwọn ní 4 plus 7 plus 10 plus 13 plus 16 plus dot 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 dot. Ní tí series yóò jẹ́ nìyẹn. Ẹ dákun, sá gbálà yẹn yékéyéké bá. So torí àkókò, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ọ̀jọ̀gbọ́n wa fẹ́ ṣàlàyé arithmetic mean. Arithmetic mean. So ti nígbà mìíràn, a lè fẹ́ bùkátà láti wá arithmetic means tó wà láàárín sequence méjì o, àbí ká pé nọ́mbà méjì. Ká pé béèrè sọ pé kí n wá arithmetic mean tó wà láàárín P àti Q. So ẹ mọ́ dára yín láàmú. Ní tẹ́ mọ́ ṣe ni pé kí ni o, ẹ gbé nọ́mbà kan sí inú rẹ̀ báyìí. So tí ẹ wá fi wá arithmetic mean rẹ̀, ajá sí pé tí n bá fi gbé nọ́mbà kan sínú báyìí tó jẹ́ pé sequence ni, so tí ìtumọ̀ tí wọ́n gbà lérò ni pé tó wáyé pé tí mo ní gẹ́gẹ́ bí sequence lélẹ́yìí, Tí wọ́n á ní kí n mọ wá nọ́mbà tí ó mọ wà láàrin sequence, bóyá bí arithmetic mean rẹ̀. So tí mo lè wà ẹ̀ṣẹ̀ ìpele yìí, mo ti ní mẹ́ta báyìí. So tí n bá gbé lọ ságbọ́nrin series, yóò mọ jẹ́ kí ni o? P plus A plus Q. Ọ̀bọ̀ wa ni mo ṣe á lè mọ ní tí a yẹn jẹ́? Kò lè rárá o. Ìgbà tó yẹ ká ti mọ̀ pé arithmetic sequence láwà, ṣe pé mo lè gbá wá common difference mi látọ̀nà méjì báyìí. Tẹ́ bá gbàgbé, mo lọ́nà méjì la lè mọ̀ gbà wá common difference wa. So ọ̀nà, I mean, ọ̀nà tẹ́lẹ̀ gbà wá náà ni pé ká máa yọ term alákọ̀ọ́kọ́ kó nu term ẹlẹ́ẹ̀kejì, tàbí term ẹlẹ́ẹ̀kejì kó nu term ẹlẹ́ẹ̀kẹta, tàbí term ẹlẹ́ẹ̀kẹta kó nu term ẹlẹ́ẹ̀kẹrin. Á já sí pé d mi ń báyìí o, ó lè jẹ́ a minus p, ó dẹ̀ sì tún lè jẹ́ kí ni o? Q àbí minus a. Síbẹ̀ bẹ́ẹ̀ náà ni. Ọ̀yà, á já sí nígbà jẹ́ pé kankan náà ni wọ́n lè sọ pé a minus p jẹ́ kí ni o? Q minus a. Mo yọ term alákọ̀ọ́kọ́ kó nu ẹlẹ́ẹ̀kejì tàbí term ẹlẹ́ẹ̀kejì kó nu ẹlẹ́ẹ̀kẹta. So tí n bá collect like terms, yóò máa jẹ́ a plus a is equal to q plus p, yóò jẹ́ 2a is equal to q plus p, tàbí kí n sọ pé p plus q. Ń gbọ́ ipá addition wà commutative, á já sí pé èmi ó máa jẹ́ kí ni? Half p plus q. So tí bá òun náà ní arithmetic mean yóò máa ṣe kí ni? Òun náà ní arithmetic mean yóò máa jẹ́. So á já sí pé tó bá ní ká ẹ wá arithmetic mean ní number sequence, arithmetic sequence, arithmetic mean nọ́mbà méjì, ẹ mọ́ dára yín làwọn ẹ̀kan wá mean rẹ̀ lásán. So tí wà, so á já sí pé tí béèrè bá sọ fún mi pé kí n wá arithmetic mean ní 23 àti 58, kí n mọ́ dára mi láàmú, kí ni ó máa jẹ́ báwọn? 23 plus 58 divided by 2. So tí wọ́n dẹ̀ mọ̀ pé 23 plus 58 yóò máa jẹ́ 81 over 2. So yóò máa túmọ̀ sí kí ni? 40.5. Eléyìí nìyẹn. Bóun tó bá wọ́n fẹ́ ká wá bíi mẹ́ta ńkọ́? Tí wọ́n bá ní ká fi mẹ́ta, tí wọ́n bá ní ìbéèrè bá sọ pé insert fi three arithmetic means, so tí bá ẹ láàrin P àti Q, á já sí pé tó wáyé pé sequence mi tẹ́lẹ̀ PQ ló ní mẹ́ta, wọn ní kí n fi sí, màmá ní A B C. Sẹ́wọ̀n pé tí sequence mi ọ̀ dànù. So tí n bá sọ di series nǹkan, yóò mọ jẹ́ P plus A plus B plus C plus Q. Bẹ́ẹ̀ tí béèrè fẹ́ kí n ṣe kí ni o? Kí n wá n tí A, B àti C ó máa jẹ́. So tí bá so n tí A, B àti C ó máa jẹ́. Ṣùgbọ́n táyé pé wọ́n bá sọ pé PQ sí nǹkan pé wọ́n á fún mi nọ́mbà gẹ́gẹ́ bọ́jọ̀gbọ́n ṣe sọ pé between 8 and 18, àbùṣe ti bùṣe ń bì báyìí o. Ó ti yé bá eléyìí jẹ́ 8, 18. Látara bíbá yìí, mo lè mọ ipe kí ni o? Ẹ rí pé 8 mi ní ìsìn first term ni o. So first term ní 8 mi, a is equal to 8, àbí? One, two, three, four, five. Á já sí pé ntí yìí kí lòun? Fifth term. Bóòlù adẹ́ṣe máa ń kọ fifth term? A plus 4d is equal to 18. Mo ti mọ̀ pé mi jẹ́ 8, mo mọ̀ pé a plus 4d mi jẹ́ 18. So mo lè sọ pé kí n sọ a mi dá 8 ẹ́. So eléyìí máa jẹ́ 8 plus 4d is equal to 18. So tí yé máa 4d ó máa jẹ́ 18 minus 8, tí ń ṣe 10, àbí? Á já sí pé d mi ó máa jẹ́ kí ni o? 2.5. Àbí ká ẹja gbé lọ pé 10 over 4. A dẹ̀ mọ̀ pé 10 over 4 yóò máa jẹ́ kí ni o? 5 over 2. So tí yóò máa jẹ́ 5 over 2. Ó yá, ẹ rí pé a ti mọ first term àti last term. Tẹ́ bá gbàgbé, ẹ rí pé níbí báyìí ní ìsìn, a ó ń túmọ̀ sí pé second term ni. A dẹ̀ mọ̀ pé second term, kí ni second term? A plus d. Kí ni b? Ṣe pé third term níbí báyìí? Kí dẹ̀ ni third term? A plus 2d. Kí ni c? Fourth term. Kí dẹ̀ ni fourth term? A plus 3d. Á já sí pé tí n bá gbélé sí bíbáyìí, a mi bí ẹ pé mo mọ̀ pé a mi jẹ́ 8 plus, kí ni d mi o? D mi jẹ́ 2.5. Eléyìí ó máa fún mi ní 10.5. So tí yé bá eléyìí ó jẹ́ 8 plus 5 tí ń ṣe 13. So yé bó ṣe jẹ́ 5 torí 2 times 2.5 5 ni. Eléyìí ó jẹ́ 13. Ó yá, eléyìí náà mo lè ṣe, yóò jẹ́ 8 plus 3 times 2.5. So yóò jẹ́ 8 plus 7.5 tí ń ṣe 15.5. Á já sí pé a mi 10.5 ni o, b mi ó jẹ́ 13, c mi dẹ̀ sì jẹ́ kí ni o?
15.5. C mi dẹ̀ sì jẹ́ 15.5. Ẹ dákun, sọ yé wa. Kódà tí wọ́n bá ní ká wá márùn gan, ká gbọ́n wá ní ká find five arithmetic means láàrin kíni o, láàrin 12 àti 21.6. Ẹ mọ́ dára yín láàmú, ẹ kọ 12 báyìí. Ẹ̀ pé márùn ní ká fi sí, ajá sí pé màmá ní kíni o, A B C D E, ẹ wá sẹ́ ní 21.6. Láti bí báyẹn lè tẹ̀síwájú, ajá sí pé first term mi jẹ́ kíni o, 12. Bẹ́ẹ̀ ni, tí n bá ka term yìí, 1, 2, 3, 4, 5, 6, 7, ajá sí pé seventh term lélẹ̀. Mo dẹ̀ mọ̀ pé seventh term ni a plus 6d yóò máa jẹ́ 21.6. Màá wá ṣe síwájú sí láti màá wá d mi. Tí n bá ti mọ d mi, mo mọ̀ pé a mi ní ìsìn first term, second term ni a plus d, ìtọ́ bá jẹ́ máa fi sí. Mo mọ̀ pé b mi o, third term ni o. Mo mọ̀ pé c mi fourth term ni o. Mo dẹ̀ sì mọ̀ pé d mi fifth term, sixth, fifth term yóò jẹ́ 4d, e dẹ̀ sì jẹ́ fifth, sixth term yóò jẹ́ a plus 5d. Bẹ́ẹ̀ sì mọ̀ ṣe nìyẹn. Ẹ dákun, sí agbálá yẹn yékéyéké torí àkókò, ẹja bọ́ sí geometric series. Geometric series àní pẹ́ńbẹ̀ tó ra ti gbọ́ àgbọ́yé rẹ̀. Ṣáájá sí pé tí wọ́n bá gbà lérò pẹ̀lú geometric series, ẹ mọ́ gbàgbé pé geometric sequence tẹ́lẹ̀ mọ́ wà lágbọ́ ní a a r, a r square, a r raised power three, so tí bá plus dot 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 a r n minus one. Ẹ̀yìn tí wọ́n gbà lérò pẹ̀lú series ẹ̀ náà ní pé kí ni ká rò papọ̀: a plus ar plus ar squared plus ar raised power three plus dot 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 plus ar n minus one. So yíyá wọn pé tẹ́ bá gbàgbé geometric sequence, òun náà ni pé tó ayé pé ń tó jájọ ṣe tó wà láàrin ẹ term kan àti term tí ó mọ̀ tẹ̀lé, òun náà ni pé ká máa multiply pẹ̀lú nọ́mbà kan náà. So tí yé bá pé ká máa multiply pẹ̀lú nọ́mbà kan náà. So ọ̀yà bó wà ní bó láti fẹ́ tẹ̀síwájú sẹ́yìn pé eléyìí nísìn tí n bá fẹ́ gbé ẹ̀hẹ́ ẹ̀dẹ̀ mọ́ gbàgbé pé r ń bí by common ratio, mo lè mọ̀ pẹ̀lú kékeré, mo sọ pé kí ni o, term ẹlẹ́ẹ̀kejì divide by term alákọ̀ọ́kọ́, tàbí term ẹlẹ́ẹ̀kẹta divide by term ẹlẹ́ẹ̀kejì, tàbí term ẹlẹ́ẹ̀kẹrin divide by term ẹlẹ́ẹ̀kẹta. Nǹkan kan náà ni ó ṣe kí ni o, nǹkan kan náà ni ó fún mi. Ajá sí pé lẹ́yìn náà ṣe pé tó ayé pé bá fẹ́ kọ́ ní notation form, mo ti sọ pé nth term mi wípé kó jẹ́ f of k tí ó mọ̀ túmọ̀ sí ark. Ẹ̀yìn tí k mi bíbá yóò mọ̀ jẹ́ kí ni o, n minus one, kó fi lè bá ìntàmọ̀ tẹ́lẹ̀ lọ. So tí ajá sí pé lè náà lè jẹ́ summation k is equal to zero n minus one, àbí ar raised power k. Ọ̀yà, ẹ rí i pé bẹ́ẹ̀ ni o, torí tí k bá bẹ̀rẹ̀ látòrí zero, r raised power zero jẹ́ one, ajá sí pé lè jẹ́ a plus ar plus ar squared plus dot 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 arn minus one. Nǹkan kan náà tá a fẹ́ get lẹ́ẹ̀kan náà la get. Ẹ jẹ́ ká form sequence ẹ̀. Láti form ẹ̀ kò le rárá. Níta lè ṣe bíbá ìbá, mo ní multiply through by r. Ṣe àgbẹ̀ tí n bá multiply pẹ̀lú r nísìnyí, yóò máa jẹ́ r summation k is equal to zero n minus one ar raised power k. Eléyìí máa jẹ́ kí ni? Ar plus ar squared plus ar cube plus dot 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 arn. So yé ẹ̀hẹ́, tí n bá lo law of indices fún, yóò jẹ́ arn. So tó bá yẹ pé ń bá yọ wọn kúrò nínú ara wọn, ká pé ń bá ní ẹ̀wọ̀n pé lè jẹ́ equation one gẹ́gẹ́ bí àpèjúwe, tẹ́lẹ̀ dẹ̀ sì jẹ́ equation two. Tí n bá ní one minus two, kí ni màá máa níbà wọn? Yóò máa jẹ́ summation k is equal to zero n minus one ark, àbí, minus r k is equal to zero n minus one ark, àbí? Ẹgbẹ́ tí bá yọwọ́ kó nu ara wọn, eléyìí màá kọ́ ní a. Ẹ̀hẹ́n, ṣe pé eléyìí àti eléyìí ó gera wọn, gbọ́ pé minus ni, ó jẹ́ zero. Eléyìí àti eléyìí náà ó gera wọn, eléyìí àti eléyìí ó gera wọn. Ẹ rí i pé n tí ọmọ sẹ́kún dọ́là ní kíni o, arn minus one, torí nínú ibi báyìí kí n tó kọ ar power n yìí, arn minus one náà sápamọ́. So tí yé bá wọn, so mo lè factor a jáde. Eléyìí máa jẹ́ kíni o, a plus r raised power n. So tí yé so a plus r raised power a plus a into One minus r raised power n, one minus r raised power n. Tẹ́ bá ṣàkíyèsí, kí ló common bí báyìí náà? Ẹ pé summation k is equal to zero n minus one ark náà common. Kí ni ó kún bí báyìí? One, àbí? Minus r, àbí, is equal to a plus, no, ẹ má bínú, minus ni o. Ẹ pé à ń minus kò í ṣe plus, minus la ẹ pé à ń ro, à ń yọ equation two kó equation two kó nu equation one, minus ni ó jẹ́. One minus r is power n, one minus r is power n. So tí n bá fi sum yẹn ṣe subject of the formula ní ìsìn, k is equal to zero n minus one ar raised power k, one minus r raised power n, one minus r. So ti bẹ́ẹ̀ kọ́ sẹ́yìn pé one minus two ni mo ṣe ló fún mi lélẹ̀ yàbí? Mo lè ṣe two minus one nínú àwọn òwe mìíràn. Tẹ́ bá ṣe two minus one, ní tí ó mọ̀ fún mi lélẹ̀ yìí, a into r raised power n minus one r minus one. Méjèèjì la máa ń lò fún fọ́múlà rẹ̀. So ti bá, ṣùgbọ́n a máa lo eléyìí tó bá jẹ́ pé kí ni o, tó bá jẹ́ pé r mi kéré sí one. So ti eléyìí tí r bá ju kí ni lọ, tí r bá ju one lọ, tí r bá ju one lọ. Ó yá, ẹ já ṣàpẹẹrẹ kan. Ọ̀jọ̀gbọ́n fún wa léléyìí o. Mo ní eight plus four plus two plus one plus half plus dot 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 dot. Wọ́n ní kí ni? Find the sum of the first eight terms. Láti ṣe bẹ́ẹ̀, kò lè rárá ọ̀sán pé first term mi jẹ́ eight, àbí? A ti mọ̀ pé geometric sequence ni. So ajá sí pé r mi ó lè jẹ́ 4 over 8 tàbí 2 over 4, eléyìí tó ń túmọ̀ sí half. Kí dẹ̀ ní formula wa? Ó ti yé wa nígbà yìí pé r mi kò tó one, òun náà ni pé yóò máa jẹ́ a one minus r is power n over one minus r. Yóò máa jẹ́ eight one minus half raised power. Kí ni ẹni wa? Kí ni wọ́n ní ká wá? First eight term. Ajá sí pé ẹni mi náà jẹ́ kí ni? Ó jẹ́ eight. So ti yé wa, raised power eight, ẹ̀hẹ́, ẹ̀jẹ̀ ń kọ́ dáadáa, then divided by one minus half. So ti divided by one minus half. Ẹgbẹ́ tá a bá ṣe síwájú sí eléyìí, máa jẹ́ eight into one minus half raised power eight. Ẹ̀ǹgbẹ́ one minus half náà jẹ́ half. Mo lè tún eléyìí kọ tẹ́lẹ̀, máa jẹ́ kí ni o? 16. So yà bó ṣe jẹ́ 16, ṣe pé tí n bá change division to multiplication, eléyìí ó tàkìtì, one minus one over 256. So ti yé ma. So two raised power eight is 256 ní yóò máa jẹ́ 16. Mo ń tẹ́ bá ti nírú, tẹ́ bá ń yọ fraction kó nu number, ẹ mọ́ dára yín láàmú, ẹ kàn mọ́ mú denominator, ẹ fi multiply eléyìí minus ìtọ́ba kọ, ajá sí pé 256 eléyìí ọmọ dá 256 minus one, 256 times one, 256 minus one over 256 tí ó jẹ́ nù, ẹ máa jẹ́ 16 255 divided by 256. So tí yé bá 16 year one, àbí 16 year 16, àwọn ní 255 divided by 16. So tí 255 divided by 16, ntí ìṣeré ọmọ jẹ́ nìyẹn, ntí ìṣeré ọmọ jẹ́ nìyẹn. Bẹ̀tẹ̀já ṣe eléyìí tó tún lágbára díẹ̀ sí. So gbogbo eléyìí àyè ti ṣe sẹ́yìn fáwọn tá a bá ń bá ìtẹ̀lé UTME series lọ, bẹ̀tẹ̀ ọ̀jọ̀gbọ́n tún mú wá níbí báyìí. So ti yé báwọn. So a ní a mọ ìwúlò rẹ̀ tá a bá dé síwájú. So wọ́n ní tí fifth term, if the fifth term of a geometric series is 162 and the eighth term is 4374. Ọ̀jọ̀gbọ́n ní ká wá ní tí series yẹn mọ̀ jẹ́. Kó lé o. Ọgbọ́n tó dópin tá a lò nígbà tá a ṣe sequence, òun náà la mọ̀ lò ń bí báyìí o. So tiẹ̀, so if fifth term is 162, kí ni fifth term? Ar raised power four. Mo tẹ́ bá ti gbọ́ is equal to ní 162. Eighth term, ar raised power seven, 4374. Ṣàgbọ́ àlàyé yẹn yékéyéké báwọn. So ajá sí pé mo lè divide, kápẹ́ lè jẹ́ equation one, equation two, mo lè ní divide Equation two by equation one. So tí bá divide ẹ̀ báwọn, ilé wọn jẹ́ ar raised power seven divided by ar raised power four is equal to 4374 divided by 162. Ṣe àpé eléyìí ó gera wọn? Tẹ́ bá lò fún indices, eléyìí ọmọkùnrin r raised power three. Kí ni 4374 divided by 162 ọmọ jẹun? 27. Ajá sí pé r mi cube root of 27. Kí ni màá multiply pẹ̀lú ara ẹ̀ lẹ́mẹ̀ta tí ó mọ̀ fún mi 27? Three ni. So tí ìgbà tí r mi ti jẹ́ three, ẹ jẹ́ mọ tí ẹ mọ̀ jẹ́. Ṣe pé nínú equation one mo ní ar raised power four is equal to 162, àbí? R mi dẹ̀ sì ti jẹ́ three, ajá sí pé yóò jẹ́ a times three raised power four is equal to 162. A mi ọmọ jẹ́ 164 divided by three raised power four. Ẹ̀dẹ̀ mọ́ gbàgbé three raised power four jẹ́ 81. So ajá sí pé a náà mọ̀ jẹ́ kí ni o? A mọ̀ jẹ́ two. So a mi ọmọ jẹ́ two, r mi ọmọ jẹ́ three. Bẹ́ẹ̀ series ẹ̀ wọ́n fẹ́ ká wá ṣe pé series ẹ̀ nísìn, so yóò mọ̀ jẹ́ kí ni o? First term a ar, àbí náà ń gbọ́ yẹn pé series ni a plus ar plus ar square plus ar square three plus dot dot dot. Ẹ̀ àti bá ṣe síwájú sí ilé ó jẹ́ two plus two times three plus two times three square plus two times three cube plus dot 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 dot. Yóò máa jẹ́ kí ni o? Two plus six plus nine times 18, àbí, plus 27 times two, 54, plus dot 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 dot. So tí ma n tí èsì wọ́n jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ torí àkókò, so ẹ já lọ sí geometric mean. Geometric mean, ẹ̀yà bẹ́ẹ̀ ṣe ṣe arithmetic mean náà ni o. So tí bẹ́ẹ̀ náà lẹ́sìn mọ́ sí geometric mean. Ẹ̀ẹ́dẹ̀ mọ́ gbàgbé yàtọ̀ tó wà láàrin òun àtòun ni pé ṣe ń pé n tá fi máa mọ common difference tó wà láàrin common ratio la ní ní geometric. So òun náà ni pé tí ẹ bá ní nọ́mbà méjì, p àti q, tí wọ́n á ní kẹ́ ẹ ṣe kí ni o, kẹ́ ẹ wá geometric mean ní ọ̀kan tó wà láàrin rẹ̀, kápẹ́ fi ṣe a báyìí. Ẹ mọ́ dára yín láàmú. Ṣe pé màá máa ní p a q. So tiẹ̀ so tó wáyé pé series ẹ̀ ni, yóò máa jẹ́ p plus a plus q. Mo dẹ̀ mọ̀ pé common ratio lòun lámọ̀ wá. Ṣe pé common ratio rẹ̀ ó lè jẹ́ a over p tàbí q over a. So tí bá wọn, so ó ṣe kí ni ọba láàká ìmú kí n fà àwọn méjèèjì, kí n fi wọ́n dọ́gba ara wọn. So tí bá ṣe pé tí bá fà àwọn méjèèjì dọ́gba ara wọn, á já sí pé mo lè ní a over p is equal to q over a, yóò máa jẹ́ a square is equal to qp. Á já sí pé èmi ó máa jẹ́ kí ni? Square root of qp tàbí kẹ́gbẹ́ ní square root of pq. So tó wáyé pé arithmetic mean wọ́n fẹ́ kẹ́ wá, yóò máa jẹ́ kí ni o? P plus q over two. Ṣùgbọ́n tó wáyé pé geometric mean ni, yóò máa jẹ́ square root of pq. Ṣàgbọ́ àlàyé yẹn yékéyéké wà. Ọ̀yà ẹ̀já fún wa ní àpẹẹrẹ kan. Ẹ̀wẹ̀rẹ̀ eléyìí o. Wọ́n ní kí ni geometric mean? Tí bá kọ gm, geometric mean ni mo gbà lérò. Four àti 25 ọmọ jẹ́ mọ́ dára yín láàmú fa. Ẹ máa jẹ́ square root of four times 25, square root of 100. Eléyìí tí ń ṣe kí ni o? Eléyìí tí ń ṣe 10. Ọ̀yà, ìbéèrè míì tún sọ pé ká ṣe kí ni o? Insert three geometric means. Ká gbé geometric means sí. So ok, ẹja ṣe onímẹ́rin. Four geometric mean between 5 and 1215. Wọ́n dà yín lára ẹ̀ kọ́kọ́ five. Ṣe pé mẹ́rin wọ́n fẹ́ ká fi sí àpè A, B, C, D. Ṣe pé ti pé mẹ́rin báwọn alá ẹlẹ́ẹ̀karùn-ún. Ṣe pé nọ́mbà parí lélẹ̀? Ẹ máa dà yín láàmú. Ajá sí pé first term ní bíbáyìí ó jẹ́ five, gbọ́ ẹ̀ pé òun ní a. So ti ẹ wá ka iye àwọn term yẹn, pé first term ní, second term, third term, fourth term, fifth term, sixth term. Ajá sí pé sixth term, kí dẹ̀ ní sixth term? A r raised by five, òun ní ó máa jẹ́ 1215. So mo ti mọ̀ pé mi jẹ́ five. Kágbé bá gbélé ní equation one àti mo gbélé ní equation two. So mo lè ní a mi jẹ́ five ní equation two, yóò máa jẹ́ five times r raised power five, 1215, àbí?
R raised power five ní jẹ́ 1215 over 5 2 4 3. Bẹ́ẹ̀ ni, àbí? 243 náà ni ó máa jẹ́. Ajá sí pé r raised power five jẹ́ 243. R mi máa jẹ́ fifth root of 243. Kí ni máa multiply pẹ̀lú ara rẹ̀ lẹ́ẹ̀márùn-ún tí ó máa fún mi ní 243? Three náà ní three times three times three times three times three, 243 ní ó máa fún wa. So tí ma mo ti mọ̀ pé r mi jẹ́ three, láti bí báyìí mo lè mọ ní tí èmi náà mọ̀ jẹ́. Ṣe é pàdé tí mo tẹ́lẹ̀ pé a r raised power five jẹ́ 1215? Tí bá fi r mi gbọ́ jẹ́ three sí, yóò máa jẹ́ a times three raised power five is equal to 1215. So tí ma three raised power five is equal to 1215. Ilé ọmọ jẹ́ kí ni? A is equal to 1215. Ṣe à pé three raised power five òun náà ló fún wa ní 243, àbí? So ẹ wá ṣe lè dàda five náà fún wa, ajá sí pé jẹ́ five, r dẹ̀ sì jẹ́ three. Ẹ dẹ̀ mọ́ gbàgbé wípé kí wọ́n tiẹ̀ fẹ́ ká wá gangan. Ẹ̀hẹ́n, ṣe àgbélé yìí ní ìsìn ní tí mo ní tẹ́lẹ̀ ní òun five a b c d gbẹ́ pé mẹ́rin ní ká tó kan 1215, àbí? Sẹ́yìn pé a yìí second term ni. Mo dẹ̀ mọ̀ pé second term gp ar yóò máa jẹ́ five times three tí ń ṣe 15, àbí? B yìí òun ní third term. Ẹ dẹ̀ mọ̀ pé third term ar square yóò jẹ́ five times three squared, ìyẹn máa jẹ́ 45. C mi fourth term, ar is per three, five times three is per three, five times 27. Kí dẹ̀ ní five times 27 máa jẹ́? 135. So d mi yóò máa jẹ́ kí ni o? Five times three raised power four, five times 81, tí ó máa jẹ́ 405. So báyìí ni a ṣe mọ̀ ṣe, báyìí ni a ṣe mọ̀ ṣe. Kó tó di pé mo ká di ẹ̀kọ́ ńlẹ̀, ẹ já ṣe series of ní frame ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún yẹn, series of powers of the natural number. So tí a kọ́kọ́ ṣe ti natural numbers, a ṣe ti square, a dẹ̀ ṣe cube, torí òun ní ọmọ ṣàǹfààní fún wa tí wọ́n bá ní ká wá series tá a ṣe fẹ́ mọ túlẹ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan bá ṣe ń túlẹ̀ yìí mọ́ bẹ̀ láti rí àwọn àǹfààní rẹ̀. Tá a fẹ́ mọ túlẹ̀ bá ṣe ń túlẹ̀ yẹn mọ́, a mọ̀ rí àwọn àǹfààní rẹ̀. So ẹ rí i pé ọ̀jọ̀gbọ́n kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ kí ni? Sum of natural number. Tẹ́ bá gbàgbé, kí láwọn natural numbers wa sẹ́yìn pé sequence nìyẹn náà bí? Ajá sí pé tá a bá kọ natural number, series rẹ̀ ó máa jẹ́ kí ni o? Ẹ one plus two, àbí, plus three plus four plus five débò dérí ẹni. So tí yé bá so dérí ẹni ẹ bó ni kí lélẹ́yìí lè jẹ́ ní sigma notation? Sẹ́yìn pé sigma notation náà ni pé mo lè kọ́ báyìí, summation n kárùmí ọmọ bẹ̀rẹ̀ látẹ̀rí ibo kọ́ ọmọ bẹ̀rẹ̀ látòrí wọn kó dẹ̀ mọ̀ parí sórí n kan kan náà ni ọmọ jẹ́, àbí? Torí tí n bá fi r mi, ẹ má bínú, r lélẹ̀ ọ̀jẹ̀. So tí n bá fi r mi sí one, ẹ rí pé one náà ni. Then plus ìgbà tí r bá jẹ́ two, ìgbà tí r bá jẹ́ three, ẹ rí pé kankan náà ni ọmọ fún wa, kankan náà ni mo kọ́ ń bẹ̀. So ẹ dẹ̀ mọ̀ pé léyìí nísìnyí sum ni. Ká tó máa fẹ́ wá sum rẹ̀ ńkọ́? Ẹ má gbàgbé pé formula tá a fi máa wá sum ìgbà mo mọ̀ pé series ni, arithmetic series gan ni pẹ̀lú, torí bó mo sì mọ̀ pé ó jẹ́ arithmetic series, in tí n fi mọ term tí ó mọ kàn lẹ́yìn term kejì, òun náà ni pé kí n mọ ro wọn àmọ́ sẹ́yìn pé natural number, tá a bá fẹ́ mọ tí ó mọ kàn lẹ́yìn nọ́mbà kan, a máa ro wọn àmọ́, a máa ro wọn àmọ́. So common difference náà ni. Ajá sí pé èmi jẹ́ one, common difference mi náà jẹ́ one. Tí bá fẹ́ find the sum nth term sequence natural number, ẹ má gbàgbé òun náà ní n over two, two a n minus one d. N nínú ẹ̀ mo fẹ́ wá, yóò máa jẹ́ n over two, two times kí ni èmi? One, àbí? Then plus n minus n, sorry, n minus one. Kí ni common difference mi náà? One lòun náà jẹ́. So tí ma ajá sí pé lẹ́wọ̀n jẹ́ n into, yóò máa jẹ́ n into two, àbí, plus n minus one over two. Ṣe àgbẹ̀ tí n bá ṣe síwájú sí, so ṣé mi ṣáà ti ṣe àṣìṣe o? Bẹ́ẹ̀ ni, Àṣàṣìṣe ṣe pé tá a bá ṣe síwájú sí eléyìí, ó máa jẹ́ kí ni o? Tí n bá open bracket yẹn, eléyìí ó máa jẹ́ 2n, tàbí tí n bá tiẹ̀ tí fẹ́ open bracket, so ṣe pé two minus one yóò máa jẹ́ one, àbí? Mo lè sọ pé eléyìí jẹ́ n plus one over two. Á já sí pé òun ní sum natural number. So ti sum natural number tá a tún lè kọ gẹ́gẹ́ bí kí ni o? R is equal to one n, so ti n into n plus one over two. So tí wọ́n wá ní kẹ́ find the sum natural number kan nísìnyí, ẹ̀ bùkátà láti ṣe mọ tú sílẹ̀ mọ́ tàbí láti mọ kọ formula. Gẹ́gẹ́ bí àpèjúwe, wọ́n ní find the sum of the first 100 natural numbers. Wọ́n lè béèrè nínú quiz instead ní yóò fi mọ̀ ṣe kọ pen kankan yẹn bùkátà rẹ̀. Sum first n natural number, á já sí pé n níbẹ̀ yẹn, òun náà ni pé 100. Mo dẹ̀ mọ̀ pé sum natural number, òun náà ni pé r is equal to one n r, òun náà ni n times n plus one divided by two. Á já sí pé sum 100 term ní ìsìn yàní pé tí n bá ṣe n bá rò lórí 100, yóò máa jẹ́ kí ni? 100 times 100 plus one divided by two. Ṣe pé mo ṣàlàyé lẹ́yìn ìgbà tá a ṣe Pascal triangle, yóò máa jẹ́ 100 times 100, 101, àbí, divided by two. Ẹ pé two yóò gé 50 mi báyìí. Kí ni mo nílẹ̀ tó kù? 50 50. Ẹ dákun, sí yàrá wọn. So á já sí pé tí wọ́n bá ní kí n find the sum first 90 terms of a natural number, first 90, ẹ jẹ́ n sọ pé first 90 natural number, kí n mọ́ dára mi láàmú fa ìmọ̀ dára mi láàmú, yóò máa jẹ́ x 90, 90 times 90 plus one over two, yóò máa jẹ́ 90 times 91 over two, two year one, two year 45. So tẹ́ bá dẹ̀ multiply ẹ̀ papọ̀, ní tí ó jẹ́ èsì yín nìyẹn. Ẹ dákun, ṣé agbálá yẹn yékéyéké báwọn? So torí àkókò, pẹ̀lú ògo Ọlọ́run bá máa dúró síbí báyìí léni. Adẹ́sìmọ̀ tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run bá. Kí la kọ́ lónìí? Òun náà ni pé àṣàlàyé series. A ní series, òun náà ní ìròpọ̀ àwọn term sequence. Aláwọn sequence méjì òun la sábà máa lò nínú ẹ̀kọ́ yìí o, torúkọ wọn jẹ́ arithmetic àti geometric. So ti yé báwọn. So tá bá ní arithmetic, a mọ̀ pé first term tòun jẹ́ a, second term jẹ́ a plus d, a plus 2d, dérí kíni o? A plus n minus 1d. A rí pé series rẹ̀ yà pé tá a bá rò papọ̀ báyìí, a ní yóò mọ̀ fún wa ní kíni o? N over two, 2a plus n minus 1d, tàbí n over two a plus l. So ti yé báwọn. So a dẹ̀ tún wá arithmetic mean. À ń tún bá ní ká fi arithmetic mean sí nǹkan kan, bí a sì ń bá ní p over pq, tí wọ́n á ní kí n wá arithmetic mean tó wà láàárín wọn, kí n mọ́ dára mi láàmú. A ní èèyàn mọ̀ jẹ́ mean àwọn nọ́mbà méjèèjì yẹn, p over q divided by two. Kódà àṣàlàyé tó wáyé pé wọ́n fún wa ju nọ́mbà ẹyọ kan lọ, bá ṣe lè wà. Geometric mean, geometric series bákan náà, ẹ má gbàgbé pé nth term tòun, òun náà ní arn minus one. Tá a dẹ̀ ṣe sum rẹ̀ pé ó lè mọ jẹ́ kí ni o? A one minus r raised power n over one minus r, tàbí a r raised power n minus one over r minus one. Adéléyìí tó wáyé pé r bá kéré sí kí ni o? Tó bá ké one. Eléyìí tí r bá ju one lọ. Kódà àwa geometric mean sí tòun náà. Kí ni geometric mean tiẹ̀? Náà ni àní yóò máa jẹ́, tó wáyé pé bá ní pq tí bá dẹ̀ jẹ́ geometric mean, yóò máa jẹ́ square root of pq. So ti inú àlàyé tá a ṣe ń báyìí náà ni pé kí ni o? Sum first natural number. A ní sum first natural number yóò máa jẹ́ n n plus one divided by two. Á já sí pé tí bẹ́ẹ̀ bá kí n wá kí ni o? Sum first 80 natural number, kí mọ́ dára mi láàmú, yóò máa jẹ́ 80 times 80 plus one over two. Bí báyìí ni a ti mọ̀ dúró ní ọ̀sẹ̀ tòní. Mo dúpẹ́ púpọ̀ tí ẹ darapọ̀ mọ́ wa títà fi mọ̀ pàdé ara wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Dàárọ̀.